Hello guys. Welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actress, Mide Martins, was seen with other Nollywood actors, Babatunde Aderinoye and Habeeb Alegbe, in a living room shooting a movie, when all of a sudden, Mide Martins fell to the ground and fainted. Another scene shows Babatunde Aderinoye and Habeeb Alegbe having a brawl with each other because of a woman. Another scene shows Babatunde Aderinoye with a beautiful lady half-clothed. It's obvious that the movie they were shooting is out, which is titled, Alhaja Modinat. Have you seen the movie yet? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Ẹ ta ni wàá gbọ́dọ̀ mọ́
Ṣé o kó lórí burúkú ni ẹ? Torí pé àgbàyà ni ẹ. Mo ní kó fìyàwó lẹ̀ fún mi, o tún tẹ̀lé kiri. Ṣé wèrè ni ẹni? Ṣé àgbàyà ni ẹni? Ṣé àgbàyà ni ẹni? Ìwọ kò jẹ́ wèrè. Ìwọ kò jẹ́ wèrè. Wọ́n yẹ pa mí, pa mí, pa mí. Pa mí, pa àbúrò ẹ̀ tọ́jú obìnrin. Pa àbúrò ẹ̀ tọ́jú obìnrin. Àgbàyà. Ẹ wò, gbogbo ọ̀rọ̀ àdúgbò, ó ti fẹ́ pa àbúrò ẹ̀ o. Ó ti fẹ́ pa àbúrò ẹ̀. Ó ti pa mí o. Pa mí o. Pa mí.
Mi ò ṣe mọ́. Kí ni? Kí ni ṣe sọ́dọ̀?
Mẹ́ta péré la ṣìṣe, mẹ́ta, mẹ́ta, mẹ́ta la ṣìṣe.
Fíìmù wo lélẹ̀?
Baby, baby, baby is still ó ṣì ẹ́.
Fíìmù wo ló ń ṣó yìí sílẹ̀? Fíìmù wo nìyí? Fíìmù wo rèé?
Bí Alájà Mọ̀dínà ni.
Mídé.
Fíìmù Mídé Martins.
Mídé Martins. Wàhálà àfíìsì ọwọ́ ló dà ẹ̀ sí.
Ẹ mú mọ.
Ibi tí mo ti fẹ́ lò ní rè.
Ṣé bí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ká wò lẹ́ẹ̀kan, mo sọ fún ẹ.
Come on, bring it on. Ọgbọ́n rè.
Kí ló ṣe náà?
Jọ torí Ọlọ́run, fi Ọlọ́run bá bẹ̀. Sórí bí mo ṣe rí pé fíìmù Mídé ni wọ́n ń ṣò lọ́wọ́ ẹ̀, mo fẹ́ wò. Jọ orí bolo lọ́ ti ń ṣòro.
Ògidì TV.
Torí mo lè tún wò láti ìbẹ̀rẹ̀ kí n lè tún bẹ̀rẹ̀. Ògidì TV.
Ògidì TV ni ẹ̀hún lọ́kọ́ sí.
Kí ni táìtù fíìmù yìí? Fílẹ̀!
Alájà Mọ̀dínà ni.
Alájà Mọ̀dínà. Alájà Mọ̀dínà, Alájà Mọ̀dínà ló lè ní. Alájà Mọ̀dínà fi mí lẹ̀.
Jókòó lé mi ká máa kó máa wò ó.
Mo fẹ́ kọ́gbọ́n kí n lè bá ẹ lò náà ni.
Ó yá, wá wò lórí ẹsẹ̀ mi.
Láyé Alájà Mọ̀dínà, èmi àti ẹni date èyí. There we go.
Baby, baby, wá jókòó sórí ẹsẹ̀ mi. Baby, baby. Ìyá wa jókòó, kọ jókòó, jókòó lásán, kó kọ jókòó.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.